Èyí nídìí tọ́básanjọ́ kò fi dìbò fúngbà àkọ́kọ́ látọdún 1999. Ààrẹ orílẹ̀-èdè yìí nígbà kan, Olóyè Olúṣẹ́gun Àrẹ̀mú Òkìkíọlá Ọbásanjọ́, táwọn kan ń pè ní Ẹbọra Òwu, kò yọjú, bẹ́ẹ̀ ni kò kópa nínú ètò ìdìbò sípò gómìnà àti tàwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin ìpínlẹ̀ tó wáyé nípìnlẹ̀ Ògùn àti káàkiri orílẹ̀-èdè yìí lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 18 oṣù kẹta yìí. Títí tílé ọjọ́ náà fi ṣú làwọn oníròyìn, àwọn olólùfẹ́ Ọbásanjọ́ àtàwọn olùdìbò fi retí pé bàbá náà kò ní pẹ́ dé, ṣùgbọ́n tí wọn kò rí Ọbásanjọ́, bẹ́ẹ̀ ni wọn ò tiẹ̀ rẹ́ni tó jọ rárá. Èyí sì ṣe ọ̀pọ̀ èèyàn ní kàyéfì. Kò lè má rí bẹ́ẹ̀ nítorí bàbá náà kò pa ètò ìdìbò kan jẹ rí látọdún 1999 tí ètò ìjọba àwarawa ti bẹ̀rẹ̀ padà ní Nàìjíríà, kódà títí kan ètò ìdìbò àwọn alága ìjọba ìbílẹ̀ àtàwọn kánsílọ̀. Ọbásanjọ́ yóò ṣojúṣe rẹ̀ ní ibùdó ìdìbò Unity 22, wọ́ọ̀dù 2, lágboolé Olùsànmí, èyí tó wà ní agbègbè Tótóró ní ìjọba ìbílẹ̀ Àríwá Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Ibẹ̀ ni bàbá náà ti ń dìbò látọjọ́ pípẹ́, àyàfi èyí tó kọjá lọ yìí. Rírí táwọn èèyàn kò rí Ọbásanjọ́ láti wá dìbò ti mú kí ọ̀pọ̀ awuyewuye máa lọ nígboro, pàápàá nílùú Abẹ́òkúta àti lórí ẹ̀rọ ayélujára. Àwọn kan sọ pé bàbá náà ń bínú ni, àwọn míín sì ń sọ pé àìwọlé olùdíje fún ipò ààrẹ tí Ẹbọra Òwu ń ṣàtìlẹ́yìn fún, ìyẹn Peter Obi ti ẹgbẹ́ Labour Party, ló jẹ́ kó dẹ́yẹ sétò ìdìbò tó wáyé lọ́jọ́ Àbámẹ́ta, nígbà táwọn kan sọ pé ìtìjú ló mú ọkùnrin takuntakun lójú ogun tẹ́lẹ̀ rí ọ̀hún. Àwọn míín sì lérò pé bóyá ara Ọbásanjọ́ kò le ni. Àmọ́ nígbà táláròyé pé akọ̀wé ìròyìn fún ajagun-fẹ̀yìntì Olúṣẹ́gun Ọbásanjọ́, ìyẹn Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Akínyẹmí, lórí aago láti wádìí ìdí tí bàbá tó fẹ́ràn lẹ́tà kíkọ náà kò fi kópa, tí kò sì ṣe bẹ́ẹ̀ rí, Akínyẹmí fèsì láàárọ̀ ọjọ́ Àìkú Sunday pé Ọbásanjọ́ kò sí nílé ni o. Ó ní láti bí ọjọ́ 10 sẹ́yìn ló ti rìnrìn àjò, kò sì tí ì padà dé títí tásìkò ètò ìdìbò fi tó. Ó ní rárá o, kò sóhun tó ṣe Ọbásanjọ́ o, wọ́n tíráfù ni, wọn ò sí nílé, wọn ò sì sí lórílẹ̀‐èdè yìí. Orílẹ̀‐èdè Amẹ́ríkà ni wọ́n lọ, wọ́n sì máa gbabẹ̀ dé United Kingdom ní London, wọ́n tún máa dé India. Láti Ìjẹ̀wàásì ni wọ́n ti lọ. A retí pé kí wọ́n dé lọ́jọ́ Ẹtì Friday, ìyẹn ọjọ́ ìdìbò kù ọ̀la, kí wọ́n lè kópa nínú ètò ìdìbò, àmọ́ fún àwọn ìdí kan kò ṣeé ṣe, wọn ò tí ì dé. Bẹ́ẹ̀ l'Akínyẹmí ṣàlàyé. Tẹ́ ò bá gbàgbé, Ọbásanjọ́ ló kọ́kọ́ di ààrẹ orílẹ̀-èdè yìí lọ́dún 1999 nígbà táwọn ológun yọpáyọsẹ̀ nínú ìṣèjọba. Ó sì lò sáà 2 lórí àlééfà, èyí tó parí lọ́dún 2007. Bákan náà ló ti wà nípò olórí orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ológun nígbà tí olóògbé Ọ̀gágun Murtala Muhammed kú lójijì lọ́dún 1976 títí di ọdún 1979 tí wọ́n dá ìjọba padà fún Ààrẹ Shehu Shagari nígbà náà.